Yorùbá bò wọ́n ní ọmọ ìyá méjì rẹ́wẹ̀lẹ̀, ọmọ ìyá méjì ti rẹ́wẹ̀lẹ̀ báyìí nípínlẹ̀ Ogun. Ariwo ti ta àwọn ọkùnrin tó jọ ti di odindi baálé ilé, bàbá ilé, òun ni wọ́n hùwà burúkú yìí, àwọn ló hùwà láabi. A bá máa sọ pé ẹni ọdún 43 àti ẹni ọdún 41, ǹjẹ́ a lè sọ pé wọ́n jọmọ kékeré ṣá? Wọn kú kí í ṣọmọdé. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, wọ́n ní ọwọ́ àwọn ti tẹ àwọn ọmọ ìyá méjì kan, Fẹ́mi Fágbóhùn tó jẹ́ ẹni ọdún 43 tó ń gbé ní ẹ̀yìn Akin Block Industry ní Ọ̀fadà, àti Káyọ̀dé Fágbóhùn, ẹni ọdún 41 tó ń gbé lábúlé Sódẹ̀kọ́ ní Ọ̀fadà níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé nípínlẹ̀ Ògùn. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kàn wọ́n. Wọ́n fi ẹ̀sùn ìjínigbé kàn wọ́n, wọ́n fi ẹ̀sùn olè jíjà wọ́n fi kàn wọ́n, wọ́n tún wáá fẹ̀sùn kàn wọ́n pé àwọn méjèèjì lẹ̀dí àpò pọ̀, wọ́n bá ọmọbìnrin ọmọ ọdún 17 wọ́n bá ní nǹkan pọ̀ lọ́nà àìtọ́. Inú ìwé ìròyìn Punch ni ìròyìn ti jẹyọ. Wọ́n wá ń jẹ́ ó di mímọ̀ pé báyìí lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ o. Ẹnìkan ló ra ọkọ̀ Toyota Camry pẹ̀lú registration number EKP 352 AE. Wọ́n wá pe Fẹ́mi pé, "Fẹ́mi o, ìwọ ló máa bá wa wa ọkọ̀ yìí láti Lẹ́kí nípínlẹ̀ Èkó wá sí gáràjì Abẹ́òkúta tó wà ní Mòwe nípínlẹ̀ Ògùn." Fẹ́mi ní ó dáa, òun gbọ́, òun gbà. Wọ́n jọ dúnàádúrà owó tó máa gbà. Fẹ́mi bá ki mọ́tò mọ́lẹ̀ láti Lẹ́kí, ó ń bọ̀ lábẹ́òkúta. Wọ́n ní ṣùgbọ́n ṣàdédé ló jẹ́ pé bí Fẹ́mi ṣe ń wa ọkọ̀ bọ̀, ó kọ̀ dúró ní gbì níwájú Deeper Life Church, ìyẹn ní Lótò ní Mòwe, níbi tí àbúrò rẹ̀ Káyọ̀dé ti wọlé sínú ọkọ̀ pẹ̀lú àfọ́kù ìgò. Bí Káyọ̀dé ṣe wọlé sínú ọkọ̀ pẹ̀lú àfọ́kù ìgò, ó mú un dání láti fi ṣẹ̀rù ba ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí pé, wo bí àti jí ẹ gbé, tó o bá dẹ̀ gbìyànjú láti jàǹpátá, a máa pa ẹ́ ni. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Odùtọ́lá, jẹ́ ó di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi síta pé ó ń fẹ́ jọ bíi pé awakọ̀ yìí ó ti sọ fún àbúrò ẹ̀ tẹ́lẹ̀ ìwà láabi tó fẹ́ hù yìí. Kí n máa bọ́rọ̀ bọ̀ àbí ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi ká lọ. Wọ́n ní pé wọ́n ti sọ pé àwọn jọ máa jí ọmọbìnrin yìí gbé ni, àwọn máa wá wà á lọ sí jọ́ńṣọ̀nù Òmù tó wà ní Ọ̀fadà, níbi tí wọ́n ti wáá fi lé àwọn èèyàn kan lọ́wọ́ tí wọ́n ti fi ipá bá a ní àjọṣepọ̀ lọ́nà tí ò dáa. Wọ́n tún wáá gba iPhone 13 Pro Max tó wà lọ́wọ́ ẹ̀, ìyẹn tí owó ẹ̀ ń lọ bíi ₦840,000, àti ₦50,000 cash tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n tún gbà á lọ́wọ́ ẹ̀. Kò tún wá tán síbẹ̀ o. Ọ̀rẹ́kùnrin ọmọbìnrin tá à ń sọ yìí, Akínwálé Williams ló porúkọ ẹ̀. Wọ́n níyẹn náà tún san ₦200,000 fáwọn ọmọ ìyá méjì tá à ń sọ yìí kí wọ́n bàa lè fi í lẹ̀. Ńgbà tí ọmọbìnrin yìí ṣáà rápálá rápálá tó rí yọ, ó ṣáà lọ sí Mòwe Division ti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá. Ó wáá lọ sọ fún wọn pé ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 2024, ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́, òun lòun ń pe mọ́tò lórí àwọn online ride tá a máa ń gbé yìí pé Lẹ́kí lèmi wà, ọmọ ń bọ̀ ní gáràjì Abẹ́òkúta ní Ọ̀fadà. Ló bá di wípé pẹ̀kí ṣe pẹ̀kí. Ó nígbà tóun dẹ̀ ń bọ̀, wọ́n dẹ̀ ń bọ̀, nǹkan kan ṣẹlẹ̀, ṣàdédé lòun rí pé ẹni yẹn sáré dúró ṣì í níwájú Deeper Life Church tó wà ní Lótò ní Mòwe. Ọkùnrin míì wọlé, ló dẹ̀ ń sọ fóun pé bóun bá sọ pím, òun máa pa òun ní. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè owó ìtúnisílẹ̀. Nínú ọ̀rọ̀ tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá, arábìnrin SP Ọmọlọ́lá Odùtọ́lá tún sọ, wọ́n tún jẹ́ ó di mímọ̀ pé òun pé ọ̀rẹ́kùnrin òun Akínwálé Williams tó san ₦200,000 sí inú àsùnwọ̀n FCMB tó jẹ́ ti Àwánátù Hamzat Adéjọkẹ́. Wọ́n gba fóònù òun, wọ́n tún gba ₦50,000 lọ́wọ́ òun. Wọ́n wàá ní pé fóònù arábìnrin tí wọ́n gbà òun ni wọ́n ṣáà fi ẹ̀rọ ayélujára wá. Ìgbà tó máa rí i, wọ́n rí i lé ọwọ́ Káyọ̀dé ní Òkè Síónì tó wà ní Mòwe. Káyọ̀dé ló wáá mú wọn dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ Fẹ́mi tí wọ́n jọ dìjọ hùwà láabi yìí. Nígbà tí wọ́n tún dé ibẹ̀, àwọn méjèèjì wàá jẹ́wọ́ pé lóòótọ́ làwọn hùwà tí wọ́n sọ yìí o. Kódà ọkọ̀ tó ń sọ yìí, àwọn ti tà á, àwọn ti tà á, wọ́n dẹ̀ ti gba owó ẹ̀.
Àwọn dẹ̀ ti ná owó yìí. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ọmọ ìyá méjì wọ́n ti réwèlé, ariwo ti ta.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.